Alpha.
Kí ló ń fà?
Jama!
Danny King.
Sọ pé fà.
Kábíyèsí.
Bókà.
They call me King Sound Boy.
Zoom zoom zoom. Zoom.
King Z.
Ó pọ̀.
Express money. Ego, say we talking money, ego. Ego, say we talking money, ego.
Ó pọ̀, ó pọ̀. Aye.
Ego.
It's me, the magic boy.
Wo 44 minus 4 mo 40. If you not talking money, wo mo gbọ́ tì. Hustle mi hard mi ò mojú di ẹni múlẹ̀ títì mi lẹ́yìn ló mọ tó ń tì. Serve yourself, make you do the gauge. Kó má lọ fìgbẹ́ láìkejì sálángà yín bí ẹni láìkè Facebook page. Wo jí má sùn, make you hustle láti. Tó bá ti ṣe bírí ṣoké tán lọ́sàn-án kan, make you hustle láti. Wo wèrè wà lórí mi, eku ti jẹ brain tumor mi. Ikú tí ò bá pa mí, pàdí mi wò mo ti fa mọ́rùn gbọ̀n mi.
Mayawa, Mayawa, tó bá ti dọ̀rọ̀ owó para wa. Mayawa, Mayawa, tó bá ti dọ̀rọ̀ owó kálá wa. Mayawa, Mayawa, tó bá ti dọ̀rọ̀ owó para wa. Mayawa, Mayawa, tó bá ti dọ̀rọ̀ owó kálá wa.
Bókà mo ságídí gbà mo dúró dédé. Bókà bàbá wèrè mo gbére dé. Ìgélé ra mi ṣe gbé fọmọdé. Mo ṣiṣẹ́ láti Monday ti Saturday. Àánú mo fi ń pe omi lómi lò. Ọyàn mo fi ń ṣe pílòpílò. Mo wọ̀n fún wọn lóní kílókílò. Owó mo fi fọ ẹwà tó sì fi ti ṣókó mi lò. I'm bad nigga, I'm hot nigga. Ẹrù kú yapa sí Canada nigga. Tó bá dọ̀rọ̀ owó mo bad nigga. Lúkúlúkú ló ní lẹ́kẹ́lẹ́kẹ́. Ayé mi mo máa jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́. Jẹ́ kó yé wọn pọ́n tí kò sí pápẹ́. Ẹrú kú lọ́mọ ọmọ ọlọ́pẹ́. Àti ṣe ti bẹ̀ kí lẹ́ tún fẹ́.
Mayawa, Mayawa, tó bá ti dọ̀rọ̀ owó para wa. Mayawa, Mayawa, tó bá ti dọ̀rọ̀ owó kálá wa. Mayawa, Mayawa, tó bá ti dọ̀rọ̀ owó para wa. Mayawa, Mayawa, tó bá ti dọ̀rọ̀ owó kálá wa. Ego, say we talking money, ego. Ego, say we talking money, ego. Ego, say we talking money, ego.
Ego, ego.
Ego,
Má padà. Parẹ́ náà. Fraction dollar yàtọ̀ sí ti decimal. A máa spray ṣan yẹn bíi ti Rexona. A máa tó cover ẹ̀ pẹ̀lú Benzoma àti máa lo màdọ́mọ bíi ti Regina. Ok, zoom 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 zoom. Mo ti lọ church kérúbù àti Séráfù. Tí n bá blow mi ní jẹ́ kẹsùn. Mo máa ṣá picture ẹ máa zoom zoom zoom. Ṣé bẹ́lẹ̀ mọ́ mi lí fún wọn ní beat gbẹ̀dú tó kì gbẹ̀dú tó kì. Ṣọmọ tún rọ̀kẹ̀ SBS dání kí ló ní ṣókí ló ní ṣókí. Public announcement, I get Zelle, I get cash out. Instant payment, instant naira. I dey buy credit alert.
Mayawa, Mayawa, tó bá ti dọ̀rọ̀ owó para wa. Mayawa, Mayawa, tó bá ti dọ̀rọ̀ owó kálá wa. Mayawa, Mayawa, tó bá ti dọ̀rọ̀ owó para wa. Mayawa, Mayawa, tó bá ti.